Atótó arére o, gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara nílé lóko lẹ́yìn odi. Ó tún ti tó àkókò láti tẹ̀ka dìbò gómìnà, ìyẹn gubernatorial election, ọjọ́ Sátidé, March 11, 2023 yìí ni o. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà? Ẹ jẹ́ ká túyẹ́yá ká túyẹ̀yà ká tún lọ dìbò wa fún Malam Abdulrazak Abdulrahman kó lè wọlé sípò gómìnà lẹ́ẹ̀kejì nípínlẹ̀ Kwara, kó lè ṣàṣeparí gbogbo iṣẹ́ títí ń gbé ṣe. Ẹgbẹ́ APC náà ní kẹ́ ẹ tún dìbò yín fún lọ́tẹ̀ yìí. Ibi ẹ bá ti rámì ìgbálẹ̀ ni ẹ tẹ̀ka sí. A dúpẹ́ lọ́wọ́ yín gan bẹ́ẹ̀ ṣe dìbò ààrẹ tẹ̀sí jẹ́ kẹ́gbẹ́ APC jáwé olúborí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ náà ní ti ìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ 11 oṣù kẹta 2023 yìí. Ìlọsíwájú ìpínlẹ̀ Kwara ní kẹrò kẹ́ tó dìbò. Abdulrasaq la tó fi ṣe ogun rán. Ẹ jẹ́ ká dìbò yàn sípò lẹ́ẹ̀kejì kí ìlọsíwájú lè bá wa nípínlẹ̀ Kwara. APC Progress. Ìkéde yìí wá láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ KDG, Kwara Development Group, and many friends of Malam Abdulrahman in diaspora.